Ìgbéyàwó láyé, ọba Olúwa mi fi lélẹ̀ pẹ̀lú àṣẹ ni. Ọkọ ìyàwó máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ìyàwó jó. Ah, ètò ìgbéyàwó láyé, ọba Olúwa mi fi lélẹ̀ pẹ̀lú àṣẹ ni. Ìṣe what God has joined together, yẹ́yẹ́, let no man put asunder. Wípé what God has joined together, let no man put asunder. Torí ọkọ ìyàwó máa gbọ́ lẹ́nu mi. Ah, òun ló ní kí n má bẹ̀rù, ah, èmi ni wípé, ah, èmi ni, bàtí ń jẹ́ èmi ni, ah, èmi ni, bàtí ń jẹ́ èmi ni, òun ló ní kí n má bẹ̀rù, ah, èmi ni. Ah, èmi ni, ọba tí ń jẹ́ èmi ni, ah, èmi ni, bàtí ń jẹ́ èmi ni, òun ló ní n má bẹ̀rù, ah, èmi ni, ah, èmi ni, ọba tí ń jẹ́ èmi ni, ah, èmi ni, ọba tí ń jẹ́ èmi ni, òun ló ní n má bẹ̀rù, ah, èmi ni. Ó dílé onítèmi pàtàkì ẹni ọlọ́lá. Ọlọ́ládé ni wọ́n máa pè ẹ́. Ọ̀rẹ́ tèmi pàtàkì máa gbóhùn lẹ́nu mi. Olúwa tóbi lọ́bọ̀ òye wálé. Ọkọ Mọ́túnráyọ̀ bèbí bàbá Lizzy mi o. Ó yá máa gbóhùn tó fẹ́ gbọ́. You are my healer, you are my keeper. My restorer, my life giver. You are the living God. Is there no one like you? Wípé eku eme, eku eme. Yóò ní tèmi látàyé àlànà mọ́lẹ̀. Ah, eku eme, eku eme. You are the living God. Is there no one like you? Ee, má gbé ní yóò bá ga. Ee, gbé Jésù Kristi ga. Oore tó ṣe lórí ayé mi títí láéláé mo máa yìn ọ́ lógo. Ó ṣeun bàbá. Lẹ́sọ̀ lẹ́sọ̀ lẹ́sọ̀. Ee, má gbé ní yóò bá ga. Ah, gbé Jésù Kristi ga. Oore tó ṣe lórí ayé mi títí láéláé mo máa yìn ọ́ lógo. Ó ṣeun bàbá. Emmanuel Adétúnmọ̀ bí yá òní tèmi. Ẹ̀gbọ́n tèmi pàtàkì ee, mo dúpẹ́ ṣé ọjọ́. Àjọṣe wa ò máa dẹ̀ ní bàjẹ́ lọ́lá Jésù Kristi ọba o. Bàbá nu Olúwa pọ̀, ọkọ̀ yín ká mi bèbí. Olúwa ṣe ń kọ́, ṣó wà dáadáa. Ìyàbọ̀ Olúwa ti fẹ́ Indianapolis ní USA. Ìyá ló jẹ́ sí mi máa kọrin kì ẹ́ ṣó ń gbọ́. Bóyá Mary ń kọ́ ṣó wà dáadáa. Dẹ́bí bèbí ìyá pupa o. Àwo Christiana ìyá dúdú ṣó ń gbọ́. Gbogbo ẹjẹ́ tí mo bí fámìlì pátápátá ló ń gbọ́. Bóyá mo ní òbá tó rogún wá, òbá tó rogún wáyé. Adébọ̀wálé Adébàwò. Ọkọ̀ kíkẹ́ lọ́mọ, bàbá Démi Sọ́lá, bàbá Démidé, Pasmọ̀ USA. Òbá tó rogún wá, òbá tó rogún wáyé. Ọmọ afẹ́jọ́ rẹ̀ sùn ká, ọmọ afẹ́jọ́ rẹ̀ sèké, ọmọ afẹ́jọ́ rẹ̀ sùn ẹni tí yóò fẹ́ràn ẹ. Òbá tó rogún wáyé o, òbá tó rogún wáyé. You Are the reason why we are singing Jehovah, you are the most high God. You are the reason why we are singing Jehovah, you are the most high God. Jehovah, you are, yeah, you are the most high God. Jehovah Nissi, you are, Jehovah, you are the most high God. Let's so easy. Hey, yeah. Let so easy. Oh, mo ti dá ṣẹ́gun. Oh, mo ti dá ṣẹ́gun. Bóyá àkùrọ̀ kójó, kójó, kójó dáadáa. Àkùrọ̀ kójó, kójó, kójó dáadáa o. Àkùrọ̀ kójó, kójó, kójó dáadáa. Àkùrọ̀ kójó, kójó, kójó dáadáa o. Ọdún náà ní tèmi, Samuel Ọlámilékan Akínnáwó mi. Ìdànrè sanilé bá dà ẹ́. Àfijù ẹlẹ́tíṣà tó mòye. Tó bá jẹ́ ti sólà, ẹ jẹ́ ká lọ ṣe. Iṣẹ́ rẹ̀ ọba ní bàjẹ́ lọ́lá Elédùmarè ọba. Bóyá òwúrọ̀ mi, ọ̀sán mi, alẹ́ mi ò, tìrẹ ni Olúwa. Òwúrọ̀ mi, ọ̀sán mi, alẹ́ mi ò, tìrẹ ni Olúwa. Tìrẹ ní í ṣe, tìrẹ ni Olúwa. Nítorí Samuel, mo fi sílẹ̀ fún wọn. Ọlámilékan, òwúrọ̀ mi, ọ̀sán mi, alẹ́ mi ò, tìrẹ ni Olúwa. Òwúrọ̀ mi, ọ̀sán mi, alẹ́ mi ò, tìrẹ ni Olúwa. Akínlolúyẹ òní tèmi pàtàkì ẹni ọlọ́lá. Prophet Pastor Púpọ̀lá Akínlolú Moses. Ìránṣẹ́ Elédùmarè ọba máa ní. Agbára títú agbára dídè ṣe bá tọ̀run wá ní bàbá ti fún. Bàbá májẹ̀mú àdúrà lèrè máa gbọ́n lẹ́nu mi. Orin tó fẹ́ràn rí ẹ jẹ́ kí n bá kọ́. Yé ẹ̀gbọ́n mi ni, yé ènìyàn mi ni. Ah. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, yé ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa. Ó dá ẹ wípé mo ní ó gbé òkúta kúrò lẹ́nu bojì ayé rẹ̀, ọba làárọ̀ ṣe ẹ̀dá Ọlọ́run mi ò dáńsákì rẹ̀. Orí orí ògo, orí ayọ̀ la ó fi gbé bàbá ga. Orí orí ògo, orí ayọ̀ la ó fi gbé bàbá. Ó gbé òkúta kúrò lẹ́nu bojì ayé rẹ̀, ọba làárọ̀ ṣe ẹ̀dá Ọlọ́run mi ò dáńsákì rẹ̀. Orí orí ògo, orí ayọ̀ la ó fi gbé bàbá. Fún dídá tí ó dá wá sí, fún ìkẹ́ ìgẹ̀rẹ́ bàbá, fún oúnjẹ ara àtẹ̀mí pẹ̀lú àbúrẹ́ tó dájú ṣe. Orí orí ògo, orí ayọ̀ la ó fi gbé bàbá ga. Paul Akíntọ́lá yé oní tèmi. Àfíjú producer máa gbọ́ lẹ́nu mi, ènìyàn mi ní Olúwa. Ẹ̀gbọ́n mi tó fẹ́ gbọ́. Tó tó ọlá rẹ̀, tó tó ọlá rẹ̀. Ọlọ́run tó jù ènìyàn ṣe rò lọ. Tó tó ọlá rẹ̀, ẹ wí pé tó tó ọlá.
Four, five, six, seven, eight. Aláyọ̀ ni mí. Aláyọ̀ ni mí. Aláyọ̀ ni mí. Aláyọ̀ ni mí. Ọláwùmí máa gbó lẹ́nu mi. Aláyọ̀ mi ni. Àwòrán Solúwa pé mi máa gbó lẹ́nu mi. Yéòyè o, aláyọ̀ mi ni. Ọba lolúwa ọlájùwọ̀n kọ́. Yé aláyọ̀ mi ni. Jọ̀wọ́ jójó tó kórí ẹlẹ́gàn ó dàrú o. Aláyọ̀ mi ni. Aláyọ̀ mi ni. Aláyọ̀ mi ni. Yéyéyé aláyọ̀ mi ni. Aláyọ̀ mi ni. Aláyọ̀ mi ni. Aláyọ̀ mi ni. Ó ní you have done so much for me. I cannot tell it all. Olúwa ló ti mi lẹ́yìn. Àrèké lè mú. Bàbá Fikáyọ̀. If I had 1,000 tongues, she would be enough. Say, What shall I render? What shall I render unto Jehovah? For he has done so very much for me. What shall I render unto Jehovah? For he has done so very much for me. Narekele mo nara nara narekele narekele mo nara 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 narekele.